Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó ra pẹlẹbẹ ọjà níbí ìbá ìlẹ́nu àti bóun ṣe ń rajà. Ó pe sister ẹ̀ kan ní London. Ṣé London láì ní ẹ wà bá Amẹ́ríkà? Wọ́n wá. Ṣé London ló ti wá? Kábíyèsí àti àwọn sister wọn náà rajà. Kábíyèsí náà tún wá débí. Kábíyèsí yẹn tún wọ́n bu èmi ìrírí kábíyèsí bẹ́ẹ̀ yẹn rí o. Kábíyèsí yẹn mà ti wọ́n bù jù. Ìgbà tí kábíyèsí yẹn báyìí tí mo kábíyèsí, aṣọ ọmọ mi, ọmọ ọkọ mi dáadáa, èmi ò kúkú mọ̀. Aṣọ ọmọ mi rí mi ò mọ̀ mú pẹ́ gbà mí. Ẹ mọ̀ káwọn èèyàn ti dé kẹ́ ní ẹ bọ́ bàtà. Àṣẹ kábíyèsí ni a ní kán bọ́ bàtà. Ó bẹ́ẹ̀ dé rọra bọ́ bàtà wọn. Wọ́n ara jókòó, wọ́n á ń wò báyìí. Àfìgbà táwọn èèyàn bá dẹ̀ ń rajà tí ayè májà tán mú náà mú kẹ̀kẹ́, wọ́n mú eléyìí náà mú kẹ̀kẹ́, náà mú kẹ̀, náà mú kẹ̀kẹ́, náà mú kẹ̀, náà mú kẹ̀kẹ́. Mú pé ẹ gbà mí, ẹ gbà mí. Wọn kọ́kọ́ jẹ́wọ́ ara wọn. Nígbà wọn mú ọjà ní àbúrò wọn náà ra yàtì náà ra, wọ́n ra, wọ́n ra. Ah, nígbà yẹn náà bá ní náà bá dọ̀rọ̀ ẹ̀lẹ̀ ní mo pé ẹ gbà mí. Kálukú ló lè yan tiẹ̀. Ẹ wá ní kèmí máa mo ti ga. Ta ni mo fẹ́ bá jà? Èmi ò bẹ ní kankan jà. Èmi ọba ní Elizabeth àní mi ò jà wọ́n. Mo ló ti rẹ̀ mí ni. Ẹ pè mí lọ́lẹ̀, ọ̀lẹ ní mí. Ẹ pè mí lọ́lẹ̀, ọ̀lẹ kò lè jà, wúkú wúkú kò lè jà. Ẹ wọ́n ra kábíyèsí bá bọ́ bàtà wo mo pé kábíyèsí ni wọ́n o. Ibi tó ti ń sọ̀rọ̀ ni mò ń gbọ́. Ṣé kábíyèsí tẹ̀lé ni wọ́n wà? Kábíyèsí àjọ wà ní, kábíyèsí àjọ wà ní. Mo pé kábíyèsí dà? Ṣé kábíyèsí rè tí mo mú gèlè orí mi tí mo ṣì dànù báyìí, mo wá ń ròlù lẹ̀ báyìí. Kábíyèsí, ẹ gbà mí, ẹ má bínú. Kábíyèsí, ẹ má bínú. Àmọ̀pọ̀ bá ní iná mọ́ ní à ní ẹ ṣàgbàdúrà fún mi. Wọ́n má ní mo mọ̀ ẹ́, ìwọ mo tún mọ ọkọ ẹ Akeem. Kábíyèsí, ẹ gbà mí. Ẹ mọ bọ́lá Akeem, bọ́lá Akeem jáde. Èmi ò rìn, èmi kẹ̀ ṣọ́ọ̀bù mi máa wá láti ilẹ̀ mi ó rè. 35 ọ̀pá márùn. Ọkọ mi ló máa ń já ibi òun jáde. Wàhálà yìí, Ọlọ́run, Ọlọ́run. Ọkọ lẹ́ni ó ti lọ ọba, ó ti kó from Ìbàdàn, ó ti kúrò ní, ó ti wà ní Làrò. Ẹ̀ wọ́n wà ní Làrò náà ní tíátà kan, ó wà ní Làrò. From Ìlàrò yẹn, wàhálà ìta máa pọkọ ẹ bá níbo ló wà ní ìsìn. Ó lè náà ti wà ní Iléṣà. Ní kábíyèsí ẹ mú mọ́ ọkọ mi. Kábíyèsí o, mo ṣáà kàn ẹ bá mi kí kábíyèsí. Màdámù yẹn mo kí, mo kó yín jẹ. Àwọn ọmọ ẹ, àwọn èèyàn gidi ń wá bí ẹjẹ ẹ wọ ẹ mú tẹ̀gàn kúrò. Wàhálà ìka ẹ̀ kó gìbò mi lórí mi ìbẹ́ nìkan kan jà. Ẹ bá ẹ bú alẹ́ nǹkan mi lọ́gbọ́n ni. Èmi tí mo ti gbọ́n píìsì lélẹ́yìí 50 ẹni 135,000 píìsì. Ó lè ṣerú iṣẹ́ yẹn. Tó bá wá rí nǹkan mi tó tún lè ṣe, tó bá rí i pé o kì í ṣe ọ̀lẹ, lọ kó lọ máa lọ ṣe cleaner, kó máa báwọn èèyàn fọṣọ. Sọ pé wọ́n dry cleaner, lọ tẹ kínní kó máa sọ sunlight pé wọ́n dry cleaner. Ó lè gba àwọn èèyàn kẹtùjọ máa ṣiṣẹ́ yẹn, àwọn tó mọ̀ ṣe kó gbà kó jẹ́wọ́ lọ̀gá. Ó lè máa fọwọ́ fọṣọ gan, kó jẹ́ àwọn èèyàn ló máa máa bẹ́ẹ̀ fọ̀. Ó lè ṣe dry cleaner, ó lè ṣe àwọn tó ń tún lè ṣe àtúnlé ṣe ẹ̀kan lọ́sẹ̀. Wàá lọ bá wọn gbọ́n lé, wàá tún lé wọn ṣe. Tó o bá ti jólè ibi ẹlòmíì tún lè ṣe, ibi tún lè ṣe, tún lè ṣe, ibẹ̀ lẹlòmíì máa wà tí Ọlọ́run dẹ̀ máa fi gbé àánú kù. Ọlọ́run ibẹ̀ ló máa ẹlòmíì. A ní mo ní staff kan, staff yẹn tó bá sọ pé ó máa lọ sí Canada nílùú yẹn, á jiyàn. Contract staff ní pẹ̀lú ọkọ mi, but then he was very very humble with my husband, very very humble. Ó kàn sọ fọ́kọ mi pé, "À ọ̀gá, mo fẹ́ travel." Ìyẹn nílùú olùfẹ́ ní Canada bọ́ ìjọ tara bọ̀. Wàláì mo lè kà wọ́n bẹ́ẹ̀, mi ì lè kà wọ́n èèyàn bẹ́ẹ̀. Ìlú wo ló fẹ́ ní Canada? Bí eré bí eré ni. Contract staff, ẹni tí nǹkan kan kò ń ṣe pé bóyá kìíní bọ̀ torí pé wọ́n ń bù. Ọmọ yẹn bá rẹ̀ ní Canada o. Ọmọ yẹn bá kò sí nǹkan tó lè ṣe.
O bá rí nǹkan tó fẹ́ ṣe, o ò mọ nǹkan tó fẹ́ ṣe. Tó bá rí i pé àwọn ó lè máa lọ sí àwọn bíbí girls tó ti ń ṣe party yẹn, ibẹ̀ ó lè connect ara ẹ̀ máwọn tó ń ṣe àsè, tí wọ́n ń ṣe kínní, bọ́n ṣe ń jáde, kó máa bá wọn palẹ̀ mọ́, kó máa bá wọn kábọ́, kó máa bá wọn bẹ́ẹ̀. From there, o ò ní mọ̀gbà tí olóore máa sọ pé ó kẹ́yìn lẹ́kẹ́tà. Ó lè jẹ́ èèyàn kan, ó lè jẹ́ nìkan ṣo ló máa gbé ẹ dìde. Ẹ̀yin èèyàn, ẹ̀yẹ gbogbo àwọn iṣẹ́ tèmi ṣe rí ni. Àbúrò mi lójókòó yìí wàhálà, a máa ń gbà sí àbírọ̀ ni. Tẹ́ ẹ bá pè ya ilé àti kókó wá gbà sí, kò jẹ́ báyìí ń ṣe. Ìgbà kan a máa ṣàṣe èmi ìyàlẹ̀ àgbà tó bá tiẹ̀ jẹ́ pé báyìí bá tiẹ̀ máa ṣàṣetàn, tó jẹ́ pé bí àwọn èrò ẹran kankan yẹn tó máa rólẹ̀ yẹn náà tó wà. Kò sẹ́ni tí ò ti kọjá ìṣòro rí, ṣùgbọ́n kó máa ṣe big man, big man yẹn ló máa ṣe díẹ̀. Ó mọ̀ bẹ̀ ṣe, ó wà lórí kí ni ìwọ náà bá wọn pó ohun tó yẹ kó wà, kó jẹ́ pé fúnra rẹ̀ gan kí wọn náà kó máa gbé sí pé tó jẹ́ pé ó mọ̀ pé tó bá ṣe ọbẹ̀, ọbẹ̀ yẹn máa dùn. Kó yẹ kó kọ́ sórí social media pé, ah, mo mọ ọbẹ̀ tó mọ̀ pé ẹ̀yin ọmọ ìgbà tó mọ ọbẹ̀ ọ̀fadà sè, tó mọ̀ pé téèyàn bá jẹ ọbẹ̀ ọ̀fadà, ayé wọn máa yí dànù ni. Ọbẹ̀ tó yẹ tó bá ṣe, àwọn ọmọ ọkọ inú wọn máa dùn nílé. Wà á kọ́ sórí kiri pé, ah, mo ń ṣe ọbẹ̀ ọ̀fadà, mo mọ̀ ṣe. Wọ́n wà á kọ́kọ́ wòye èló ni mo, èló ló fi parí ike ọ̀dà kan, wòye tó fi parí ẹ̀, wà wá fi owó lé lórí. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní máa rà lọ́wọ́ ẹ̀. Èmi ò mọ nǹkan tó ń ṣe most of you. Ẹ máa rí ẹni tọ́lọ́ ẹ wo Àríkẹ́ ní kí n bóun kí ẹ o, Àríkẹ́ ń kí ẹ. Mi ò mọ nǹkan tó máa ń ṣe ẹlòmíì nínú yín. Ẹ rí èèyàn tó ń ṣe nǹkan irú àmì bí Àríkẹ́ ṣe wà sí, ẹ lọ sórí page ẹ, ẹ rí i pé ó ra post nǹkan kan. Àríkẹ́ tó máa ọmọ làríkẹ́ ò ní ta èèyàn. Èmi ò rí nǹkan tàríkẹ́ ò ń ta o, mi ò rí nǹkan tí ò kì í ta. Bó ṣe wà yìí, bó bá ti post nǹkan kan, tó bá rí pé olórí ọ̀fẹ́, ó lè lọ sórí kíní ẹ̀ kó tag, ah, kíní yẹn ń tà, èlò ní ṣékèbí náà lọ wá customer. Ó lè jẹ́wọ́ ló máa mú customer wá, á fún ẹ bàràǹdà tiẹ̀, ó máa fún ẹ bàràǹdà ó ní 35. Má jẹ́ káwọn èèyàn sọ pé ẹ ọjà wo ló ń tà, kí ló ń tà, kí ló ń ṣe. Ìwọ náà fẹ́ máa, o fẹ́ máa form lórí social media, o fẹ́ máa form. O ní èrò fúnra rẹ, o ní èrò lẹ́yìn, o ní èrò fúnra rẹ, o ní èrò, o lọ wéèsì èrò tó ní fúnra rẹ. Tó o bá ti mọ̀ pé o ní bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo fi Ọlọ́run búra síbà ọmọ ológo ní kí ẹ, ó ní kí bọ́n kí ìyá ilé gbogbo wọn. Ṣé kò yẹ o ní èrò? Ìwọ náà fẹ́ máa ṣe bí big woman, o fẹ́ ṣe big man, o ò dẹ̀ lówó lọ́wọ́. Kásùnkájí Enterprises tán bá pè ẹ́ nísìn kán ní òkè o, kán ní o ó ya fọ́tò à iṣẹ́ tí mo kọ́kọ́ kọ́. In fact, family business wa fọ́tò yìyà. Wà á lọ wá irú àwọn síbà ọmọ ológo tó jẹ́ fọ́tò ló ń yá ẹ̀, wà á pè síbà, mo máa gbàṣẹ́ kan, ẹnìkan fẹ́ ṣe nǹkan báyìí, wá dẹ̀ ṣe kó tó mọ nǹkan tó ṣẹlẹ̀. Bóyá ẹ bá máa parí fọ́tò, bóyá síbà máa send wá, àwọn náà gba 10,000 owó káàdì. Ṣé ò ṣe lásán? Ṣé ò ṣe lásán? Tó o bá mọ nǹkan tó o máa ṣe, tó o bá wàláì, tó o bá lọ sí kí ló ti pè bẹ́ẹ̀ yẹn, Ládìpọ̀, Ládìpọ̀ odò, gbogbo àwọn obìnrin, àwọn ìyá tẹ́ẹ̀rí tán jókòó títí tán ta mineral yẹn, gbogbo wọn náà ń ta spare parts. Gbogbo wọn, most of them tẹ́rí, wọ́n máa jókòó, wọ́n máa ṣe báyìí, wọ́n máa kákò. Irọ́ náà ń pa o, irọ́ náà ń pa. Ìwọ béèrè pé o fẹ́ ra thyroid, kó ní thyroid ẹ̀ wá rí wọn ní àwọn ìjókòó, ẹ mú mineral. Ẹ lọ, ẹ lọ Chinedu, one customer want to buy thyroid o. Wàláì, ra thyroid yẹn tán, bóbìnrin yẹn bá ń lọ lá fún 5,000. Ó pè fún Chinedu, ó pè fún Chikena, ó pè fún Emeka, ó pè fún Andy, ó pè fún Godwin, ó pè lójúmọ́. Mineral ìlòrò pọ̀ntà. Ibẹ̀ ni kò jókòó sí, ibẹ̀ ni kò jókòó sí, kó máa báwọn èèyàn rojọ́. Tẹ́ ẹ bá rí n tó ń ta mineral ló ń ta, ibẹ̀ ni kò jókòó sí. Ó ní 35 tọ́ bá bẹ̀ bí ìgbà tí a ní odidi òyìnbó ló gbé ọjà wá fún mi. Nígbà tí ẹni tó máa ní, ẹni tó yẹ kó tajà yẹn gan fúnra rẹ̀, ó wò pé máa sọ wípé ẹni tó gbé torí ẹ̀ Tán bá ti sọ pé kò ṣe nǹkan, ṣe dáadáa, ó máa ṣe dáadáa ni. Ìwọ tó yìnbó mọ̀, òyìnbó gbọ́jà fún ẹ pé kó bá òun tà, olóhùn ṣerú àwọn ó bá ní kó wá bá mi. Òyìnbó gbọ́jà wá fún mi pé kí n bóun tà. Nígbà tó òyìnbó máa tó máa lọ, tó máa dé, èmi ló tún pè kó wá pè ẹ mọ́. Kí wà tèmi àti tí ń ṣe yọjẹ́? Ṣe bó òyìnbó rí i pé mo múra sí i ni? Nígbà tó òyìnbó rí i pé mo múra sí i, tó òyìnbó rí i pé mo ranjú kò kí ni àwọn tó nígbà tí ẹ máa dé báyìí, mi ló pè pé ọjà òun ti dé o. Èmi kẹ̀dẹ̀rẹ̀, àwọn ọjà kan wà, kò dìgbà tó bá wà fẹ̀ fún lórí social media, ó ò ní fẹ̀ fún. Àwọn tó ń rà ti wà ńlẹ̀. Ṣé báwọn kan náà bá mi rà rẹpẹtẹ last time? Ẹ̀ ló, how are you? Ọjà yìí ti dé, ọjà yìí ti dé o. Ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ẹ wá máa dé wá. Ó bá wo bó bá ń wù ẹ̀ ká ẹ bá forí gbálẹ̀ lórí social media, èyàn ọkọ̀ ò lè lè ní. Ṣé ẹ rí wọn bá àwọn ení tere èjì àwọn tó ń wò mí, ẹ lè gbà wọ́n lọ́wọ́ mi. Èmi ò ní sá fún yín bí lẹ́yìn kẹ́ẹ̀tìrọ ayé àgbà yìí pé à wèrè lọ́mọbìnrin yẹn, wèrè níyà yẹn. Bẹ́ẹ̀ ṣe ń pè mí, ẹ fi wèrè lẹ̀, ẹ fi ti Késàrì fún ti Késàrì, ẹ máa fi kálukú lẹ̀, kálukú jẹun ẹni. Torí how do you order? 07060403600 ní nọ́mbà mi. 070, ẹ fi plus sí, +234 70 60 4 70 60 40 36 00, nọ́mbà mi nìyẹn. +234 70 60 40 36 00, nọ́mbà tèmi nìyẹn. Ẹ bá WhatsApp ní, ẹ bá ti send WhatsApp sí mi, ẹ má fohùn sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ fohùn sọ̀rọ̀, bí bá ti ṣí WhatsApp, bí bá ti rí i pé onífàgoro ẹ̀yin olóhùn yẹn ni bẹ́ẹ̀ ní voice, bí bá ti ṣí báyìí, máa ń kọjá ẹ̀ ní. Bóyá tí n bá máa sùn, tí ò bá sí wàhálà rárá, tí mo mọ̀ pé ìròyìn ò pọ̀, tí mo dẹ̀ ń gbàdúrà yìí pé Ọlọ́run má jẹ́ kí n ráyè àwọn ẹni ẹ màmá ẹ pẹ̀lẹ́, ìjọba ńlá, ẹ kújọ́ mẹ́ta, àlàáfíà, a máa ń wò yín gan, in fact máa ń gbádùn yín, ẹ tẹ̀ máa ń pa wá lẹ́rìn. Kó o tó sọ tọ́ mi mọ́ tó sọ, mo ti pa, mi ò gbọ́, èmi ò gbọ́ ẹ, èmi ti bá tèmi lọ, mi ò ráyè. Ayẹyẹ lomi àtúngbé link wá, ẹ wọlé màá ní kí náà wí mbẹ, kí lẹ́ni yẹn wí á dà fún yìí ó jàre. Oyè kan Ṣèyí Margaret, irú oyè kan Ṣèyí, oyè kan Ṣèyí Margaret kò lè jẹ́, kò ṣe ẹni tí mo mọ̀ ni, àbí ṣé kìí ṣe ṣé yóye kan yẹn náà ni, ṣe yóye kan, àbí kí ló ń jẹ, ṣe yóye kan yẹn, ṣe yóye kan wà kan wà tí mo mọ̀, ọmọ ewé ni. Mo block ẹ̀ dànù ni. Mo block ọ̀rẹ́ mi ni lórí friend list mi, mo block ẹ̀. Ṣùgbọ́n ṣe báyìí pé wọ́n náà, báyìí pé wọ́n ṣe yóye kan yẹn ni, mi block ẹ̀ mọ́. Ọ̀rẹ́ mi ni ẹ o, gbogbo wa ọ̀rẹ́ ni everybody. Mi ìbí èèyàn kankan jà, mi ò bẹ èèyàn kan jà. Ẹ̀yin blogger bloggers tó kù, ká ẹ lè mọ̀, mi òun lọ sórí platform èèyàn kiri o, mi ò rí yín. Mo bẹ̀ yín ní tẹ́ bá ti ń ṣe birthday, tó o bá ti love mi lọ́kàn ara ẹ̀, just send your picture to me. Tomorrow is my birthday, mo fọlọ́run búra, máa celebrate ẹ̀. Ọlọ́run tó fúnra ara ẹ̀ ló máa ní tomorrow is my birthday, you understand? Máa celebrate ẹ̀. Mo mọ̀ pé ìwọ́gun ò bá mi jà nìyẹn, wà ó ti tán nìyẹn. Ṣùgbọ́n àwa lọ jẹ́ wọ́n máa ṣe máa ṣàfọ́tò. Èmi ò ṣàfọ́tò kiri, èmi ò ṣe mi ò ṣàfọ́tò. Number two, ẹ worú six the same person abẹ́rẹ́ àní mo block ọ̀rẹ́. Ṣé mo rántí ọ̀rẹ́ mi ni, friend mi ni lórí Ọbańlé Elizabeth gangan, lórí profile mi. Mo block ẹ ní, mo block ẹ ní. Ìgbà yẹn orí mi ò ṣiṣẹ́ dáadáa. Ẹ jẹ́ ká sọ tòótọ́ fúnra wa. Ọmọ lágbájá, ọmọ eléyìí, ọmọ eléyìí, ẹni téèyàn bá love naturally, ó máa love ẹ̀. Kò yé yín? Ah, you are the one ó jàre, sister mi. Yes, ó jàre, àjọṣokú ìyá ọkọ mi ni. Ṣùgbọ́n ọmọ ọ̀rẹ́ mi before before ni, ọmọ ọ̀rẹ́ mi Dublin ni. Àwọn kan wà, wọ́n máa ọkàn like ẹ natural, but tó bá jẹ́ fans ẹnìkan náà, jẹ́ fans ẹnìkan, kò sí tó fẹ́ ṣe sí. A máa ń like ara wa jura wa lọ. Bọ́kùnrin fẹ́ yàwó méjì, ó máa like kan jù kan lọ. Ìjọ tí wọ́n bá ti mọ̀ báyìí, ìjọ yẹn gangan ni gbogbo ẹ̀ ó ti dúró. Ọ̀dẹ́yẹmí Ìyàbọ̀, sister mi tó gbá ski mi ní wá yín tì. Ẹ̀yin ọmọ ìgbàròyà yẹn, ẹ ti súpà jù, èèyàn níyín mọ̀ ẹ̀, mo ti love yín jù. Lọ́rọ̀ kan, mo bá lọ block ọmọbìnrin oyè kan yìí.
Torí nínú inú mi, inú burúkú, inú burúkú ló ń ruṣù. Gbogbo èèyàn ni mò ń bá jà kiri, gbogbo èèyàn ni mo kàn ń bínú, mo kàn ń jà ní. Ìwọ ni ìjà, ìwọ ni ìjà, kí là ń bá nù jà, kí là fẹ́ pín bẹ̀? You understand? Oore pọ̀ lọ, àǹfààní pọ̀ lọ súwà, àǹfààní pọ̀ lọ súwà. Kò yẹ yín. Iṣẹ́ téèyàn lè ṣe ní Nàìjíríà yìí, kó o má ní owó lọ́wọ́, kó o má ní nǹkan kan lọ́wọ́, wàá ṣe káràkátà, wàá lọ máa lọ ṣe bàràǹdà lọ́dọ̀ àwọn tó ní nǹkan wọn, wàá ṣe bàràǹdà ní Èkó yẹn. Ẹ máa rí àwọn tó ń jẹ́ ìyálé ilé, ẹ máa rí wọn nu ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù àwọn kan náà ní ṣọ́ọ̀bù. Wọ́n á dẹ̀ lọ bẹ̀, wọ́n á lọ ya fọ́tò. Tẹ́ ẹ bá fẹ́ aṣọ eléyìí o, tẹ́ ẹ bá fẹ́ eléyìí o, tẹ́ ẹ bá fẹ́ eléyìí o, tẹ́ ẹ bá fẹ́ eléyìí, wọ́n á dẹ̀ máa tà. Bẹ́ẹ̀ lómi ìṣe bẹ̀rẹ̀ nìyẹn tó di ńlá. Ó lè bẹ̀rẹ̀ anything, ó lè bẹ̀rẹ̀ anything. Tó o bá lè ṣe, tó bá yẹ káwọn èèyàn máa fi kíní tí òwò ọtí ẹ̀kọ́ ẹ lọ́bẹ̀jẹ̀ wọ́n ló ní problem. Ohun tó kàn nídìí ní pé tó o nídìí jẹ́ ìwé gèlè mi dáadáa. Ohun tó o nídìí ní pé wọ́n ní àbèrè ọ̀nà kì í ṣìnà. Béèrè lọ́wọ́ àwọn tó bá mọ̀nà. Ṣóyè yín? O máa béèrè lọ́wọ́ àwọn tó bàbá ti béèrè lọ́wọ́ tó mọ̀nà. Láyé ẹ bá bàjẹ́ síbẹ̀, you understand? Láyé ẹ bá bàjẹ́ síbẹ̀, o gbọ́dọ̀ ṣoríire nínú ọdún tá a wà yìí, 2024. Ẹjọ́ wèrè ló fi ń ṣe kiri ò lọ báwọn èèyàn gé fídíò wo kàn ń gbé kínní, òun gbé bó bá gbé tẹ́lẹ̀ ìwà gbélé ìwà gbélé, ó bẹ̀rẹ̀ sí ní ojóye ó yẹ correspondence orí social media. Àwọn ẹgbẹ́ ń lọ lẹ́lẹ́lẹ́ ká tó mọ nǹkan tá a wí ní ìsìn. Ọdún máa parí, kí ni nǹkan tó wá record jọ? Kí ló rí gbà ń bẹ́ o? Ẹlòmíì ní wọ́n sanwó lórí, èlò ló ti rí gbà? Èlò lẹ́ ti pa? Ẹ̀yin wọ́n sanwó lórí social media, èlò lẹ́ ti pa? Ẹ jẹ́ àjẹkórí yín náà gbòòrò ní 2025 tá a wà yìí. Àwọn business tó lè ṣe nìyẹn tó lè jẹ́ kó kíwọ náà jẹ́ èèyàn. Tó o bá rí pé èèyàn kan ó fẹ́ ṣènáwó tó mọ̀ pàǹtí ẹni, àwọn èèyàn ẹ tó súnmọ́ ẹ gangan, ẹ fẹ́ ṣènáwó àti ẹ̀yẹ́ dẹ̀ wà nílùú òyìnbó, brọ́dẹ̀ yẹn wà nílùú òyìnbó, àbẹ́ fẹ́ ṣe òkú àgbà, má wà torí ẹ̀ kó báyé ìdílé yín jẹ́, má báyé ìdílé yín jẹ́. Ọ̀nà tí wọn náà lè gbé gbà tó lè fi méèkì ẹ̀ wá. Tó bá ti rí i pé aláṣẹ tálàṣẹ ti mú list wá fún yín rẹpẹtẹ, tẹ̀sán pé òkè bóyá wọ́n ti fún yín o, oúnjẹ plate kan iye báyìí ló máa gbà o, fúnra ara ẹ̀ kò dẹ̀ ro èlò ló bọ́ sí àwọn èèyàn wọn 5,000, ah, gbogbo ẹ̀ máa bọ́ sí èlò 5.5 million àbí 5 million. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ tó bínú léere tó mọ̀ pé ah, tí n bá tara bọ kínní, mo fi Ọlọ́run búra, tó o bá sọ fún family pé ẹ̀dá ó dẹ̀ dá 3.5, gbogbo àwọn èèyàn jẹun. Fúnra ẹ̀ ló máa lọ gbà wọn tó mọ ọbẹ̀ sè, àwọn aláṣẹ tó wà direct, aláṣẹ wà confirm. Bó bá ti gbàjọ, wà lọ yá cooler, òkùnkùn ní cooler. Àwọn abọ́ tó máa ń ṣe dẹrẹdẹrẹ yẹn, wọ́n ń borrow ẹ̀, òkùnkùn ní wọ́n náà lè borrow, wà borrow àwo, wà borrow ẹ̀ kí ni wọ́n fi ń ṣe. Gbogbo àwọn nǹkan tí mo ní yẹn, mo kó lọ lu ọkọ mi ni nígbà mo mọ̀ pọ̀ fẹ́ lò pa lẹ́kọ̀ọ́. You understand? Tẹ́ gbogbo aládùúgbò wọn ní ẹ wá kó, ẹ wá kó gbogbo ẹ wá kó. You understand? Fúnra rẹ̀ wàá kó gbogbo kiri yẹn, ọ̀n rent ẹ̀. Àwo dọ́sìn oníye tán rent ẹ̀. Tó bá fáwọn àwo tó máa ń dánwó ẹ̀wẹ̀, oníye tán rent ẹ̀, wọ́n rent gbogbo ẹ̀. Bó bá mọ ibi tán rent ẹ̀ bí mílíọ̀nù ọlọ́ọ̀ máa fún ẹ, máa sọ pé lọ bá bí ẹni báyìí. Gbogbo kiri yẹn wọ́n rent ẹ̀, wàá rent ẹ̀ wọn, wàá kó àwọn tó máa wà wá lọ ra gbogbo kiri yẹn fúnra ẹ̀ ló máa rà. Ó ní ṣe big woman, wàá ra màálù, wàá lọ rà fúnra rẹ̀. Tó bá ra màálù fúnra rẹ̀, wàá rẹ ẹja, pálí ẹja, wàá ra gbogbo nǹkan, gbogbo tó ń fẹ́ sè yẹn fúnra rẹ̀ ó máa sè, ó máa àwọn èèyàn máa jẹun. Gbogbo ingredient yẹn ló máa ra pàtà fúnra rẹ̀. Bó bá ti ra gbogbo ẹ̀, wàá máa rówó. Ó kéré òróró rárá, ó kéré wàá Ó kéré, ó àrírú ẹ̀rí Ọlọ́run wọgán àrùn mọ́ wàá mú 500,000 bọ́lẹ̀ nínú 3.5 yẹn téèyàn kọ́lẹ̀ ti fún yín ní five point something million yẹn. Wàláì, ó kéré, wàá mú 500 bọ́lẹ̀. Ẹ múra yín kẹ́ inú ẹ já. Gbogbo àwọn kiri ilé mi ti ṣe rí. Tẹ́ ẹ bá ń sọ báyìí, máa báyìí mójú tó ń jẹ, máa mójú, máa sáré gìrìgìrì, máa ṣe gbogbo ẹ. Mo ti ṣe rí. Bó o bá jọkùnrin náà, ó lè ṣe é. Àwọn ọkùnrin tẹ́ ẹ bá rí wọn níbi tó ti ń ro àmàlà, tó ń di àmàlà mọ́, àwọn tẹ́ ẹ rí tó ń ṣe oúnjẹ káàkiri yẹn, ohun tí wọ́n ń tọ́lọ́hún ń ṣe fún wọn ní owó tó yẹ pé ó ń kó party kan, party yẹn báyìí, wọ́n ti ní mi. Mo ti ní ìkójá pé ó ti gba iṣẹ́ throughout the weekend tí ọdún ìfiparí, kò ní ààyè ẹyọ kan. Àwọn míì tún ti ń gba iṣẹ́ àgbàtúngbà tó yẹ pé wọ́n máa tún rán àwọn ẹlòmíì lọ, àwọn á gbé stand wọn lọ síbẹ̀. Tó bá jẹ́ lẹ́kọ̀ọ́, ìwà kan rí tó máa sáré breezing lọ síbẹ̀, ó ti rọ́ọ̀rẹ́ kan tó máa fi síbẹ̀. Ẹ yé, ẹ yé, ẹ má jẹ́ kí ẹ kò sí iṣẹ́ tí ká ní mo wà nídìí ó ń dáná. Mo fi Ọlọ́run búra, máa ti rìn jìnnà. Mi ì ṣe ni mo ti ṣe rí. Ká ní mo wà bó tó o bá rí lọ sí Àpápá, kó lọ máa bá wọn mú mọ́tò transporter, kó doye transporter, wàá mówó lọ lé. Àìmọye obìnrin tó wà ní iṣẹ́ clearing, á ní clearing agent ní mọ́tò, ní transporter, ní mọ́tò náà bá wọn wá. Most of them ò ní bill of lading lọ́wọ́. Most of them ò bá customer, wọn ò ní òyìnbó tó ń bá ṣiṣẹ́ direct, wọn ò ní porter tó ń bá ṣiṣẹ́ direct. Most of them, bóyá tó ń bá á ní clearing agent, wọn á lọ gbaṣẹ́ mọ́tò, wọn á lọ gbé fún àwọn tó ń clear fún ara wọn. Most of them are not clearing agent, most of them are transporters. Àwọn transporters yẹn, wá mọ́tò fún mi kó bá mi kẹ́rù ni jáàmù ni. There are some places you can go láti lè make owó. Kò dìgbà tó bá dórí social media tó kàn ẹlòmíà kan rà pàtà, á jókòó, á máa wo fídíò kíní throughout the day, á kò ní nǹkan kan. Tó bá yá, máa béèrè ẹ okùn kan tó ọmọ mi máa jẹ. Mo lọ́mọ mẹ́rin sílé. Mo èmi ò ń fún àwọn èèyàn lówó bẹ́ẹ̀. You have to be agile, you have to be agile. Bí mo ṣe wà láti ilẹ̀ mi ni tán bá sọ fún yín gbogbo èmi à máa ṣe lè, máa ṣe lè, máa ṣe lè. Àbúrò mi tó jẹ́ ẹ̀gbọ́n ìyá ilẹ̀ tó jẹ́ obìnrin, you will never believe, àgbẹ̀ ló ń ṣe. Àgbẹ̀, gbogbo wa sọ, àgbẹ̀ ló ń ṣe. Àgbẹ̀ ló ń ṣe. Ìgbà tó di December tí gbogbo àpàdé tán tó pàdé lọ́dọ̀ mi, tí everybody ń sọ kí ni ńgbà tó sọ iye owó tó pa lórí ọjà tó tà, á ní àgbẹ̀ náà, ẹ gbà wá, àgbẹ̀ ní. Tẹ́ bá sá ní kíni kò òun ò ṣe gbogbo iṣẹ́ tẹ̀sí, àgbẹ̀ lòun fẹ́ ṣe tòun. Àgbẹ̀ ní. Tó bá mú ọkọ́ báyìí, ẹ lè mọ̀ àgbẹ̀ ní. Á sọ wípé àgbẹ̀ yẹn sẹ́yìn lòun ṣe ń tòun. Àgbẹ̀ ni, kò bá yín ráyè. Á máa sọ pé gbogbo tẹ̀ ṣe kò òun ò ṣe, àgbẹ̀ ló ń ṣe. There are some businesses tó pẹ́ ìkọ̀kan ò fojú sí, tó dẹ̀ make, tó ń gbowó síta. You will just see that somewhere. Ẹ wọ́n mówó bọ̀, àǹtí mi kan wà ń lo òyìnbó, bọ̀dá mi kan wà ń lo òyìnbó, kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọlọ́run ní jẹ́ kó wà lẹ́yìn ẹgbẹ́, ẹ̀yìn ilẹ̀kùn ló wà, ẹ̀yìn ilẹ̀kùn. Mo ní èèyàn tó ẹ pa àjọ pàdé ní party wa tá a ṣe ní kínní, tó ní àgbẹ̀ lòún ṣe, tó lágbẹ̀ lòún ṣe, àwọn kan àgbẹ̀ ló ń ṣe. Kí ló dé ìwọ ṣe bí àti ibi ẹ kíní la fi sí bí ẹ ṣe bí ẹ nọ́mbà la fi síbí? Kí ló wá ń fẹ̀mí ẹkún síbí? Ta ló ń ké? Kí ló dé tó ń ké? Má wàá ké lórí píkṣọ̀ mi, èmi kọ́ ni mo bá tiẹ̀ jẹ́. O bá sunkún di next year, àbí mo ṣe wà yìí, o ò lè lé mi lórí social media. Ohun tó lè shut mi lórí social media ni pé kí ìjọba gbé decree jáde pé anybody ò gbọdọ̀ tán live chat mi. Tinubu ló lè gbà, àtàwọn tó wà ní Àbújá kán ní Facebook, YouTube, gbogbo everything, kán ní kò ṣiṣẹ́ ní Nàìjíríà mọ́, kán bá wa block ẹ̀, kán ní kò ṣiṣẹ́. Tó bá ti ń ṣiṣẹ́ ní gbogbo ìlú tó kù, ẹ gbàgbé wèrè, máa lọ ìlú bẹ̀ yẹn, máa lọ polówó ọjà mi. Èmi ìyàkúmọ̀lẹ́ mi, èmi ò ń ṣẹran ìlú kan. Ó lẹ́ fi máa gbà kámú níbí báyìí. Ẹ bá gbọ́ màá bá wọn tá tán délẹ̀.
I don't care what they say. Kólóbá kólóbá, torí mo fẹ́ fọ́mọ yín. Èmi máa tajà mi bí ẹ bá alárí mọ́lẹ̀. Ọ̀nà tó bá wù ní mo dẹ̀ ṣe máa fi polówó ọjà mi, torí mi ò bá tẹ́ni kankan wá síbí bá. Torí náà, ẹ̀yin èèyàn mi, I love everybody. Ẹ̀yin tẹ́ ẹ bá wọn àtẹ́ ẹ̀ love wa, yẹn ni o. Ẹ̀yin ni mo love o. Ẹ̀yin tẹ́ ẹ̀ love mi, kò sí ní tá a máa ṣe sí. Ṣé ká pokùnso ni? A lè pokùnso yẹ́rìn gétí mi. Ah, ó mẹ́sìkẹrin mẹ́rin 15,000 ni. Ó kọjá jágbajàgba, ó mẹ́sìkẹrin kẹ̀kẹ̀kẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wá bá mi rajà, ẹ̀ ní wówó tí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń ṣe group lórí social media, tẹ́ ẹ̀ máa lẹ́yìn tí gbẹ̀yìn tàwọn, ẹ ṣe. Gbogbo yín tẹ́ ẹ̀ tẹ̀ wá bá mi rajà, ẹ ṣe, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin tí màmá stop ṣe bẹ́ẹ̀, mi wà ní wáyé tì. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí TikTok tẹ́ ẹ ṣe mí mọ́ àní TikTok gan, wọ́n tún gbé kinní kan wá, wọ́n ní kí n ṣe panel kinní kan, TikTok studio. Ó gbé wọ́n ní kinní kan studio. Mi mọ́ tán ní tẹ̀m̀bẹ̀, mi mọ́ tán ní ṣe. Mo ṣáà rí i pé update yẹn ní studio. Wọ́n dẹ̀ fún mi ní kinní kan, wọ́n ti fún mi láwọn kan ní kí n claim àwọn kinní. Kò yé mi, kò tí ì yé mi, ṣùgbọ́n mo mọ̀ pé bí Kristi ṣe ń ó ti wà láàyè, ó máa gbogbo ẹ̀ ló ṣì máa yé mi lágbára Ọlọ́run. Ẹ̀yin tèmi tẹ̀ wá lórí Facebook yẹn, mo love yín dákúdákú. Ẹ̀yin tèmi tẹ̀ wá lórí YouTube, ẹ gbà, ẹ shop. Ẹ̀yin tèmi tẹ̀ wá káàkiri àgbáyé, mo love yín. Ẹ ra aṣọ mi, ẹ ra àǹkárá yìí. Ẹ mọ̀ gbà tí mo ti ràn àǹkárá yìí náà ni àwọn àǹkárá tààtà ní 25 fún gbà yẹn. Ṣé ó dà pé 3,000 òun la fi ránṣẹ́ yìí? Á ti wọ̀, ó ti tẹ́ ẹ̀ mélòó tá a ti wọ̀, á ti fọ̀, á ti fọ̀ fọ̀ fọ̀, ó kọ̀ ní kò bò ó wà bó ṣe wà. Aṣọ tèmi ò kì í bó. Àwọn aṣọ yẹn náà làwọn ń tà 4,000 nísìn, àǹkárá 4,000 fún ṣọ́ọ̀bù mi. Mo ní àwọn ọjà, ẹ má worry. Mo sọ fún yín, mo ti jẹ́jà lẹ́nu ajẹ́jà lánàá. Ṣóyè bá a ṣe ọjà, mo sọ fún pé àwọn ọjà kan rẹ̀, mo ṣe ń kó wọn wá láti China báyìí, àwọn ọjà yẹn ti ń tán lẹ́sẹ̀kẹsẹ̀ tí mò ń kó wọn. Mo ṣe ń já wọn báyìí, mo ń supply ẹ̀ ni. Ah, èèyàn lẹ́yìn èèyàn. Ah, ẹ ṣe. Sister mi tó wá látàbújá lánàá, nígbà tí ìyá yẹn máa wọ bíbá mi, kí ni ẹ ọba ńlá àṣé ò tiẹ̀ jù báyìí lọ? Mo rò pé mo jù ẹ lọ, mo rò pé ó jù mí lọ ni. Ta ló ní ìyá? Má dé má pe ìyá. Mo ní ẹ má bínú àǹtí mi. Woman yẹn, ọjà 20,000 fẹ́ ẹ. Ẹni ọlá wá ń bí ọjà 20,000. Ó rántí woman tó ní òun ó dàbí pé òun mọ̀ kó jù mí lọ yẹn, àwọn ọmọ pé lánàá ọjà kí náà fẹ́ wà lánàá, ilé ọ̀nà bá wá bí tó bá rántí.
Ọlọ́run fẹ́ rajà kékeré.
Ọjà kékeré oní 20,000.
Wọ́n ní nǹkan táwọn kan fẹ́ rárá.
Ọjà 20,000 láti ìbájókòó lánàá, èlò lọ́nà.
Owó yàrá láwọn máa pọ̀.
Ó kọ́kọ́ ńgbà tó wà kọ́ sọ one hundred and kìíní kan thousand lónìí, ẹgbàá mi.
Wọ́n tún rí nǹkan mi.
Ó tún ló ṣe à ọba la máa pa mí ńgbò yálà kógò jáde lónìí ẹgbàá mi.
Àwọn ọmọ alẹ́ dàbújá rú.
Ọba àdàbújárú owó ọkọ wọn. Mami tó wá láti Festac, grandma, I love you. Mama, grandma, ìyá ìgbà á pé à sórí wọ ọmọ yìí, sórí bó ṣe ná owó mi, mo ti ná 200 yìí o. Mo ti rò pé nǹkan tí màá ra ò ní ju kinní kan lọ. Owó mi, mo ti ná 200 yìí ń gbé yẹn. Owó tí mo ti ná ní ibi ó bí báyìí, ó ti lé ní 300 o. Wo ọmọ yìí, ó yẹ máa lọ lọ́ba ti kẹ́rù wọn. Ẹ̀yin èèyàn, ẹ ṣé, ẹ ṣeun. God bless you, God bless you. Ẹ̀yin ẹ kàn ẹ energize mi every day. Kò jẹ́ kó rẹ̀ mí, kò jẹ́ kó sú mi. Ẹ̀yin gangan ni brain behind my success, brain behind my happiness. Ẹ kàn jẹ́ kí inú mi máa dùn lójoojúmọ́ ni. Lórúkọ Jésù, inú yín ò ní bàjẹ́. Inú mi kàn dùn ni. Ah, inú mi kàn dùn ni. Kò so torí ẹ̀ mo ṣe wò pé ẹ̀yin èèyàn, ẹ kàn ń ṣe, ẹ kàn ń dára yín láàmú ni. You can curse me from here till next generation, I won't care. Mi ò lè ràn yín. You can curse me, curse whatever you want to curse. Bíbélì ní ẹni tẹ ẹ ẹ bẹ́ẹ̀, ẹni tí wọn bá ṣé, Bíbélì ló sọ àbí àwọn èèyàn náà èèyàn ló sọ bẹ́ẹ̀ pé ẹni tó bá hùwà àdúrà, tẹ bá ń ṣépè fún, àdúrà ló máa jẹ́ tiẹ̀. Ẹni tó bá ń hùwà èpè, tẹ bá ń gbàdúrà fún, bí ìgbà èpè lẹ tún ṣẹ́fẹ́ nìyẹn.
So bí mo ṣe wà yìí, awiri mi yẹ ọba Elizabeth ni mí. Ṣé ẹ rí tí àwọn fóònù bá ti wà, tí fóònù ti wà, wàhálà kí fóònù mi kan kó gbẹ̀mí mi nísìn, máa lọ ra fairly used phone. Kábọ̀ sí pé má dé China, tí n bá mú fóònù 1500 RMB, òun ló clear jù lórí gbogbo fóònù mi. Nígbà tí mo ya fọ́tò ní ọjọ́ Sunday, ẹ mọ sísà mi Olúwatóbi lọ́ba onílé onílẹ̀ yẹn, ẹ mọ woman open ambassador, ẹ ṣáà mọ onílé onílẹ̀. Ó ní, "Ah, èló lẹ ra fóònù yìí, ìyá Àbàdàn? Èló lẹ ra fóònù?" Àwọn méjì, èló ní fóònù yìí? Gbogbo ẹ̀ ló ń béèrè fóònù yìí. Èló mo ra fóònù? 1500 RMB, one five, 1500 RMB. Hawaii, fóònù Hawaii. Tẹ́ ẹ bá rí fóònù tí n bá fi ya fọ́tò báyìí, ah, ó máa ń pẹ́pẹ́ gan. Ohun tí n bá ṣe gan, tẹ́ ẹ bá wo orí TikTok yìí, mi ò ń lo filter rárá, mi ò ń lo filter rárá. Normal yẹn òun mo fi ṣe TikTok mi. Tó bá pé kí ni mo ṣe ní máa ra rú ẹ̀ náà, tí bá ti lọ China, máa rà, máa fi ṣe Facebook mi. Ṣe kí ni, ó máa clear ni, ó máa gbé ojú ẹ̀ wá bó ṣe rí. Tó bá pé mo lè táyé pé mo ṣe WhatsApp lórí ẹ̀ ni, mo máa sọ fún àwọn èèyàn pé kò ní WhatsApp torí China phone ni. Fọ́tò mo fi ń yà, màá yà tètè ya gbé sórí Messenger, màá gbé kínní àbí kọ́ máa mi ṣe báà lórí fídíò download, bá fídíò kílẹ̀ fi ṣe yẹn, sender, lórí sender máa bá mi ṣe fídíò, máa bá mi send ẹ̀ sínú fóònù. Bí n bá dẹ̀ rí, máa yà post ẹ̀ lórí normal kínní Facebook tí n bá rí pé tó wà lórí ẹ̀. Ṣé kò yẹ? Orí ẹ̀ ni Elizabeth Ọbalámi yẹn wà. Ẹ rí i pé gbà mí máa kàn post ibẹ̀ ìkan gbà mí tí n bá wá ohun ẹ̀wò mi dára mi láàmú. Ó máa ń clear gangan kámẹ́rà. So tó bá ti wà, èmi ń ṣe show mi lọ ni. Ẹ lè ní mi lára. Waka about owó àsọ̀fẹ́ ní aṣẹ́wó for 218.9, torí everyday lèmi máa ń ṣẹ́wó China, everyday. But èmi ò wá ní èèyàn, mi ì léèyàn rẹpẹtẹ tí mò ń ṣẹ́wó lọ́wọ́ ẹ̀. Èèyàn kan ni mò ń lò. Mi ò ń lọ kiri, ló ń káàkiri, ẹnìkan ló ń bá mi ṣẹ́wó mi. So 218.7 mo ṣẹ́wó, 218.9 ni mo ṣe lánàá, 0.7 ló fún mi lẹ́nu. So tówó bá dẹ̀ wọ 213, òun náà ló ṣe fún mi. Kò ń ṣe èèyàn kan tó máa ń ṣe báyìí. Ṣó ti yé yín? Mo ṣe máa ń ṣẹ́wó mi nìyẹn, nìkan mo ṣẹ́wó lọ́wọ́ ẹ̀. So iye tí mo ṣe nìyẹn. So nígbà tí mo ra fóònù yìí, aṣẹ́wó ní 240, 240, ìgbà yẹn 242 or 246 ni mo ṣẹ́wó gbà yẹn nígbà tí mo ra fóònù last year. I think it was last year, I think last year June ni mo rà, June ni mo rà. 240 ló wà ní June nígbà yẹn. So èyí tí mo lọ, owó ti wà 218 kìíní kan. So owó ti ń wálẹ̀ díẹ̀ díẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé ó tún sì máa wálẹ̀ sí i. Tẹ́ bá rí fóònù, iye tí mo rà ní China nìyẹn. Bẹ́ẹ̀ ni, ojú òní tí ẹ ṣe mí ní wáyé tí o. I love everybody o. Ah, kámẹ́rà ẹ̀ sharp bí wèrè, mi ò rí ó fine. Ó dàbọ̀, ẹ ṣé o. Thank you, I love you.